Is Emeka Okorocha Ayodele from Nigeria.
Mo rò pé àti ẹ̀ wá lo ọdún kan, ọdún 2 níbi tá àti ẹ̀ ní kúrò ní rárá.
Níbo? Ah, èmi pẹ̀lú ẹ̀kọ́. The whole world náà ṣe fún.
The whole world ni.
The whole world.
The whole world. Ẹ dákẹ́. Gbẹ̀mí
Ṣàngó sọ akutuwu lónìí ní ìlú Beijing.
Wọ́n fún o.
Mommy, mommy funny ṣá. Anyway, ó sì máa bá wọn lára mu. Tí wọ́n jẹ́ first timer náà ní títí ẹ̀ sì máa bá wọn lára mu.
Emeka. Emeka, my pikin. Ah, you come do something wey be like this for this village. And you no let me know. Eh? You don forget say you be my nephew. You even go see Igwe. You no tell me. No be me suppose to take you go see Igwe. Why you no tell me? Eh? Eh? My pikin. Eh? You don forget say I be your brother. Eh? Emeka. Ah. Eh? Anyway, Emeka, mama, people show. Ah.
Emeka, why?
But Emeka, why did you have to do that?
Ah. Emeka, shebi I tell you say I happy for you. Now you push me like, ah, for real o, for real.
Ẹ pè mí.
Yes, jọ wàá bá mi lọ ra fruits, different type. Jọ kó jẹ́ kí apple pọ̀ ní fruits.
Mo ti mọ̀.
Okay.
Ẹ̀yin àti ìyàwó yín, ìyàwó yín pẹ̀lú apple. Ẹ ṣe fún mi ní kí mọ́tò kí bá yín gbé sínú mọ́tò lẹ́kọ̀ọ́.
Okay.
Mr. Simi. Hello. Ah, ẹ kú ọjọ́ mẹ́ta. Oh my God. Yeah. Oh nice, oh nice. Ah, a dúpẹ́ fọ́lọ́run, a dúpẹ́ fọ́lọ́run. Mo dẹ̀ ti sọ fún yín pé tẹ̀yin náà bá ti ń súnmọ́ wọn dáadáa, ó máa jẹ́ kí wọ́n máa, ó máa jẹ́, oh, wọ́n ti ń behave dáadáa. Oh, okay. No problem. Tí wàá ní pé káwa tọ́jú yín, Ọlọ́run ló ní gbogbo ìtọ́jú lọ́wọ́. Fún yín pé kẹ́ ẹ gbé ìgbésẹ̀ báyìí, tẹ́yin bá ti ń gbé, ó máa work fine. Yeah, no problem. Wọ́n ṣe gbogbo wàhálà yẹn mọ́. Okay. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́, Ọlọ́run ọba ní káyì. Ọlọ́run ọba ló ní gbogbo ọpẹ́. Kò tọ́pẹ́, kò tọ́pẹ́. Oh, mo wà lọ́fíìsì, mi ò lọ anywhere. Kò sí wàhálà. Okay. Thank you, thank you. You're welcome. O ṣé, ó dàbọ̀. Bye.
Ẹgbẹ́ mi ló jẹun.
Lágbára.
Ìrírí yín pọ̀. Ìwà Kristi ńlá nínú.
Ah, gbàgbé òṣì. Gbàgbé òṣì. Kékeré tún ṣe rí. A tún ṣe máa padà wọnú ilé yìí.
Ah, mama.
A sì máa padà.
Pa mi kò ń ṣeré yìí mọ́.
Lẹ́ni kí ni?
Ẹ fẹ́ gbẹ̀mí mi.
Bóyá ló mọ̀ pé níbí ló máa kú sí. Bóyá ló máa délé.
Ẹ yẹ ká sòótọ́. Iṣẹ́ ńlá ni o.
Ó rọ́ mọ́ ni.
Àwọn kéèké ta yẹn gan wọn lẹ́mi
Wọn kò bẹ́ẹ̀, wọn lẹ́mìí ẹ̀mí wọn gbé.
Mo fọ́ gidi.
Ó rí mi.
Ọlọ́run.
Ó rí mi.
Iṣẹ́ ńlá ẹ̀. Kí ló ṣe yín náà?
Gbàgbé òṣì má jà ṣe ta.
Tó jí ẹ lọ, a ti ṣe
Irọ́ ló pa. Jẹ́ àwọlé lọ. Ibi gbọ́gbọ́gbọ́ lẹ yọ.
Bọ́dà yóò sọ yẹn kọ́, bọ́dà yóò sọ yẹn.
Èlò. Èlò. Just 200. Just 200
Mo wá kálàyé tó dé, ẹ̀yin náà mọ̀.
Ta ni?
Mọ̀ pọ̀ lẹ́nu mi.
Ṣọ́kọ mi. Ajá mi lòun.
Mo mọ gbogbo orin yẹn, ó yẹ kó trust tó bá ti lọ látàárọ̀, ó dòru kó tó Ọmọ kó torí mi lọkọ mi ṣe wáyé.
Màá pẹ́ tẹ̀sí kọ́kọ́ mú wá náà. Ẹ tẹ̀sí kọ́kọ́ mú wá náà kí n máa bá tèmi lọ.
Ṣé tí wàá ti ṣe ti tán?
Ó ti tán, ó ti tán.
Mama, mama, ayọ̀ lọ́rọ̀, òṣè, òṣè. Àmọ́ o, iṣẹ́ ṣe bẹ̀rẹ̀.
Ó yá nà.
Ṣẹ̀fẹ̀ ló dalẹ̀ kan tó dé.
Ó dalẹ̀ kó tó. Ọlọ́dún òru kí ló ń ṣẹlẹ̀?
Kíni kíni kíni?
Ah, gọ́ọ̀sọ̀.
Mama.
Èmi nìyẹn.
Mama.
Èmi nìyẹn. Ayayaya.
Mami jẹ́ ń gbádùn oúnjẹ yìí.
Gbádùn ẹ̀.
Tí ilé ìwé bá tó láìsí ìkú nínú ilé.
Àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ mi balẹ̀. Ó jẹun látàárọ̀ ni.
Mo ti jẹ́.
Ó dẹ̀ ń rọ̀ sí ẹ̀.
Ó ti máa ń mọ́ mi lára. Ẹ ti máa ń jẹ ẹ̀sìn bá pẹ́ bà ní ìsinmi lè lọ́ọ̀ṣẹ̀.
Fẹ́mi.
Ma.
Báwo ni àwọn oògùn tí mo ń dúró àìsàn ń lò sá?
Ẹ kó wá fún wa. Dáadáa dáadáa.
Ìyàwó ẹ̀ náà dẹ̀ ń lò.
Ó ń lò ó. Ẹ wò ó tiẹ̀ ẹ tiẹ̀ lọ́mọ yẹn. Ọmọlúàbí ọmọ gidi ni. Kódà ó mú un lọ́kàn gan. Gbogbo àti kódà òun ló tún máa ń rán mi létí pé kí n já lọ lò, kí n já lọ lò, kí n já lọ lò.
Àbí wọ́n lẹ́ni tó ń wá ọmọ kì í sùn. Bá wọn rán létí náà ni. Lẹ́yìn tó láìpẹ́ láì jìn yóò fi ní sẹ́yìn yóò sì fẹ̀yìn gbọ́mọ pa.
Àmín màmí.
Nínú ilé yìí, àwọn bá yẹn gbọ́mọ jọ.
Àmín àmín àmín.
Àfi ọwọ́ mi máa fi gbọ́mọ máa fi ẹ̀yìn gbọ́mọ pa.
Ẹ máa mi lágbọ́ Ọlọ́run. Èmi náà fi lára balẹ̀.
Alẹ́ ní wọ́n mọ̀ ń sùn.
Jẹ́ notice pé ń kọ́ lára ẹ̀ lẹ́nu tó mẹ́ta yìí. Ó ń ṣe sí i. Tó bá tó sùn, ó tún máa ń pẹ́ díẹ̀ kò tó jí láàárọ̀.
Kò tí ì máa
Tíbi.
Kì í ṣe gbogbo ẹ̀rọ tí ẹ máa ń bìnú ṣùgbọ́n àwọn.
Tí ì tutọ́. Wọ́n ti wá ń pè é ẹ̀ pé àdúrà ti ń fẹ́ gbà mí.
Àwọn máa tó máa tutọ́.
Àmì wọn lọ́dà.
Àfi ń sọ wọ́n fi ìgbọ́mọ pọ̀.
Ọlọ́run jẹ́ Bẹ́ẹ̀ ni.
Sáńsàn nílé wa. Èmi gan-an ní ìlọsẹ̀ kan, máa wọ́n lọ́rọ̀ wà bẹ́ẹ̀.
Ọlọ́run á jẹ́ kó tutọ́. Ọlọ́run á jẹ́ kó tutọ́. Ọlọ́run á jẹ́ kó tún bí. Àgbà Ọlọ́run.
Wàhálà mi ò ní já sásán.
Àmín màmí. Bàbá òun gan wa gbà. Night duty ló wà. Wọ́n làwọn àtọ̀gbọ́n àwọn fẹ́ ṣe operation ní tíátà lálẹ́.
Iṣẹ́ àwọn nọ́ọ̀sì ni àti ìlú dẹ̀ máa ṣe.
Àmín.
Agbára Ọlọ́run.
Ẹ kúlé o. Ṣé dáadáa la bá yín? Mo ní kí n sọ fún yín pé olúwa mi ti dé ni.
Ṣé ìwọ ni wọ́n jáde látàtàrọ̀ àbí kí ni kí n kí ẹ káàbọ̀ sí?
Kò ní ìdí kẹ́ kí mi káàbọ̀, bébí lélẹ̀ máa ti jọ wà ní àtàárọ̀. Àmọ́ bẹ́ẹ̀ sì kí mi káàbọ̀ náà ojú ọ̀nà lẹ́jà sí o. Ṣé mọ̀ pé béèyàn tinú kísìnì bọ́ sínú iyàrá, ó sì sínú yàrá bọ́ sí kísìnì náà, ẹ káàbọ̀ ló yẹ ká kí wọn.
Hello, girls.
Hi, baby. Daddy.
How are you guys? How's the day? Hello. Please don't go with my briefcase. You can go with your cookies. Fine. Well, it was
Ṣé.
Màá prefer láti kọ́kọ́ wẹ̀, but kí n tó wẹ̀ mo fẹ́ fi kàn.
Tún lọ forúkọ àwọn ọmọ ìyáálé mi ni. Wọ́n ti ń tún àti èrè kò ní sùn lérè orúkọ wọn náà fi rà. Mi ò ṣe àwọn reason tó orúkọ àwọn ọmọ ìyá àti àtúrọ̀. Àti àwọn èmi àti ìpínlẹ̀ tó bá forúkọ ẹ̀rọ àwọn náà ló ní at the end of the day.
Òótọ́ ni, òótọ́ ni. Èmi kàn like ẹ̀ bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bó ṣe mọ̀ tí mo lè máa ń sọ fún ẹ pé ilé olórogún mo ti wá. Mo dẹ̀ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀. Mi ò lè fẹ́yàwó mi lè láíláí. But at the same time, tí n bá ra àwọn properties lórúkọ wọn, tí wọn náà ló máa jẹ́. A lè ló máa yá kó pẹ́, ó dẹ̀ lè pẹ́ kó má yá. But anytime tó bá jẹ́, wọn ò ní ní problem lórí pé wọ́n ń dúró de will látọ̀dọ̀ lọ́ọ̀yà kó tó di pé wọ́n claim property. I just love it.
My dear, ẹ ṣé o. Bless you. You have always been a caring father and a trustworthy husband. I really do appreciate it every time. Lágbára Ọlọ́run, orí àwọn náà máa pèsè fún yín o.
Àmín.
Ìgbà tí iṣu wọn bá máa jiná fún ọ ní lọ́wọ́ níyàwó.
Àmín.
Thanks so much, my love. I love you.
I love you too.
Kí ni táìtù iṣẹ́ yìí?
Káyọ̀dé Ọ̀jẹ̀dùn.
Area.
Àkútè, Ifọ̀ Local Government Area, Ogun State.
Kí ni plan?
Ìwọ náà check ẹ̀. Ó yá, wò ó.
Welcome, sir.
Yeah, morning.
Welcome, sir.
Bola, see me when you can.
Okay, sir.
Fèmi àti my dear sílẹ̀.
Pínrín, mi ò rí nǹkan kan.
Ajá ń gbéyọ̀. Oúnjẹ rẹ. Èmi ní í ṣe ọ́tọ̀ wà ń sún kì bíi tẹlẹ́dẹ̀. Ṣé láti kó sí ọmú ni? Ṣé kò kó sí ọmú ni?
Gbóòórùn ni. Irun bá.
Òórùn pẹ̀fúmù ló ń gbọ́ lára mi.
Bó ní ṣe wá ń rùn bọ̀nàbọ̀nà báyìí.
Nígbà táwọn ọ̀gá rán mi lọ sọ́jà lánàá ni mo rà lọ́dọ̀ àwọn mọ́là.
Ọ̀rọ̀ àbò kí ló ṣe à? Àbájọ. Àbájọ nínú bíi òkújọ́ mẹ́ta tí ò rẹ́ ti sìn.
Orí rẹ ti burú. Orí bọ́ ti rí. Ṣé pẹ̀fúmù tí èmi rà ní múrí 10 ó dín pọ̀ nǹkan, ó ní wọ́n sọ pé irun bí pẹ̀fúmù àwọn òkú. Olóúnjẹ ẹ̀yà alátẹnujẹ ti fún lójú lọ́ngìtúróòtù olórí ibú olòṣì. Jẹ́ ti pa olórí ní tí ó pa wọn nù, olòṣì olórí ibú. Ọ̀rọ̀ ẹnu rẹ̀ ò dá bó ti rí rádaràda lọ̀rọ̀ ẹnu rẹ̀ ti rí wúruwúru, ọmọ àlè.
Mẹ̀wúyà. Wọ́n gbà pé omi tó bá wọlé bá ń bu omi wá o.
Pé ọ̀dọ̀ ọ̀rẹ́ mi tí mo ní kó bá ń yà ní Amsel, Kazeem Olúbí, kò rántí ra ṣẹ́ẹ̀tì tó jà kan. Ẹ kò sí wàhálà.
Ṣé bí ra flooring ló ti bẹ̀rẹ̀?
Ẹ Yàkámù.
Mi ní gbàgbé mi gbàgbé. Okay.
Kí ló tún gbà báyìí? Ọmọbìnrin ṣe ní àmà.
Kí ni passport méjì ń ṣe lọ́wọ́? Ọmọ kékeré lélẹ̀ pàápàá.
Serious.
Ẹ my dear, kí ni passport oní passport ń ṣe lọ́wọ́ ẹ̀?
Ó ṣàmù ọ̀rẹ́ mi Yẹ́misí Adébísí ọmọ ṣọ̀kan. Àbúrò ẹ̀ ló ní tí mo lọ sọ́dọ̀ pé kí n lọ dágbére fún pé mo fẹ́ rà pé ẹ̀wọ̀n náà lè fẹ́ ra one or two things. Tó bá ti ń gist ṣá mi ti gbàgbé bí mo ṣe drop sí iwájú. So when I got home, mo ṣáà rí gbà passport bá tiẹ̀ pé bóyá o bí a mo lè dá padà lọ fún ẹ̀ má bọ̀dá nígbà tó pé the same day, the same flight, the same everything, pàdé ní airport. Ẹ̀fẹ́ wo ló ṣe tó yẹ torí èmi ṣe wà lọ́rùn. Ọkọ mi. Ọkọ mi jẹ́ lọ sí ọmọ kékeré wà ní. Ọkọ mi.
I'm not insinuating anything.
Mo ti pẹ́, mo ti pẹ́.
Mo trust you. Èmi kàn wò pé bó ṣe wà comfortable pẹ̀lú passport oní passport.
Ọkọ ẹ̀. Ọkọ ẹ̀, bàbá fún mi fúnra rẹ̀. Ọkọ mi.
Ẹ wá wọlé o.
You say me I go live since about. You now you see how I God for me about. E no go better for you. Oga Bereke ma, Onyara, Oyoshi.
Things no come fall apart now. Eh? Abi one time say you no enjoy am? You enjoy am.
E no go better for you. Oga Bereke ma, Onyara, Oyoshi.
If you like curse from now to tomorrow, na your head dey go. For real o, I chop am. E sweet well well. Oh. Ah!
Na my God go judge you.
Oh yeah.
E no go better for you. Na my God go judge you. Na my God go judge you.
Oh yeah.
Ewo! Ewo! E no go better for you. My God go judge you. He will judge you.
Oh yeah.
Hey! You no go know peace. Ewo!
Èmi náà wà nílé fún ẹ.
Thank you, my dear.
Bí báyìí lè gbà mí láyè kí n ṣe ọbẹ̀ ewúro fún yín àbí kúyọ lọ́gbọ̀rọ̀. Ọ̀gá mo parọ́.
Compensate.
Burúburú títì lára ọmọọba kó má kó dá sáàkì.
Irọ́ ni.
Àwọn ọmọ kéékèèké ẹ̀jẹ̀ olóòlù tútù yẹn èmi fi ṣayé mi mẹ́rin.
Let's go to my own house.